Wọ́n ti ju Ṣeun Kútì sílẹ̀ láhàámọ́ àwọn ọlọ́pàá o. Ohun kan tó dájú ṣáká báyìí ni pé béèyàn bá gẹṣin níkùn gbajúmọ̀ olórin Afrobeat ní Ṣeun Kútì, tó tún jẹ́ ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì, tóun náà jẹ́ àgbà ọ̀jẹ̀ olórin Afrobeat, onítọ̀hún kò lè kọsẹ̀ rárá pẹ̀lú bí ilé-ẹjọ́ májísíréètì kan nílùú Èkó ti ṣe pàṣẹ fáwọn ọlọ́pàá Pàǹtí ní Yábà tí wọ́n fi Ṣeun Kútì sátìmọ́lé lọ́dọ̀ wọn láti ọjọ́ bíi mélòó kan sẹ́yìn báyìí pé kí wọ́n fi í sílẹ̀. Wọ́n ní kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àtàlàáfíà, bó tilẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀lì ni wọ́n fún un. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ni ìròyìn ohun tí Ṣeun Kútì ṣe nípa bó ti ṣe gbá ọ̀kan lára àwọn ọlọ́pàá ilé wa kan létí lákòókò tí èdè àìyedè kékeré kan bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì, tó tún ta ọlọ́pàá ọ̀hún láyà láì fi tika kí ọrùn ẹ̀ pè, tí ọ̀gá àwọn ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí sì sọ pé kí wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú Ṣeun Kútì wá sí tẹ̀sán tó bá súnmọ́ ọ jùlọ. Fúnra Ṣeun Kútì ló sì lọ́ọ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá náà lẹ́yìn tí wọ́n ti kéde rẹ̀ pé ọ̀daràn paraku ni táwọn sì ń wá a. Kò pẹ́ rárá tí wọ́n fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ kan tí adájọ́ ilé ẹjọ́ náà sì sọ pé kó lọ́ọ́ lo ọjọ́ 2 láhàámọ́ àwọn ọlọ́pàá fóun tó ṣe. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá tún lọ bẹ adájọ́ tí ẹjọ́ náà wà níwájú rẹ̀ pé kó fọjọ́ kún ọjọ́ tí Ṣeun Kútì yóò fi wà lọ́dọ̀ àwọn, nítorí pé àwọn lóhun kan táwọn ń ṣèwádìí nípa rẹ̀ lọ́wọ́. Lójú ẹsẹ̀ sì ni adájọ́ náà tún fi ọjọ́ 4 míì kún ọjọ́ tó yẹ kí Ṣeun Kútì lò láhàámọ́ àwọn ọlọ́pàá náà. Lórí bí Ṣeun Kútì ṣe ti gba ìtúsílẹ̀ láhàámọ́ àwọn ọlọ́pàá báyìí, ọ̀kan lára àwọn ajìjàǹgbara nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore, ló kọ́kọ́ gbé e jáde lórí ẹ̀rọ ayélujára Twitter rẹ̀ lọ́jọ́ Túsídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2023, tó sì sọ pé ọpẹ́ o, Ṣeun Kútì ti gba ìtúsílẹ̀ láhàámọ́ àwọn ọlọ́pàá. Àmọ́ bẹ́ẹ̀lì ni wọ́n fún Ṣeun Kútì. Ẹjọ́ táwọn ọlọ́pàá láwọn ń bá a jẹ́ lórí bó ṣe hùwà arúfin àti àkọlù sí agbófinró ilé wa kan kò tí ì kásẹ̀ nílẹ̀ rárá. Ẹjọ́ náà sì wà níwájú ilé-ẹjọ́. Ṣeun Kútì yóò sì máa tilé wá jẹ́jọ́ láwọn ọjọ́ tí wọ́n fi ìgbẹ́jọ́ náà sí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.